Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep. They never sabi wetin we carry for am.
Money dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
Money dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdán ọgbẹ́dẹ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódùdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ìyàmọ́ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Àṣà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó fẹ́ o tó kàn ní oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrè gèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you one closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki.
Is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, according to the time tí ẹnì kọ̀ọ̀kan wa bá wà jákèjádò gbogbo àgbáláyé. Mo kí gbogbo ọmọ Yorùbá pé ẹ káàbọ̀ sí orí ètò ti ọ̀sán yìí. Mr. Adeleke Joseph, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, bá wa gbọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí o. Mo kí tí a bá wọlé, olórí ilé báyìí la kọ́kọ́ máa ń kí. Mo kí ọ̀gá mi pàtàkì pàtàkì, Mr. Ọláyẹmí Kóìkì, tí wọ́n ní ìkànnì Kóìkì Media tí gbogbo ayé mọ̀ sí Kóìkì Media. Mo kí yín sà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dáa, ẹ kú ìjà lọ́tùn, ìjà lósì tí ẹ ń jà fún àwa ìran ọmọ Yorùbá, tí ẹni ìyà tó ń jẹ ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, ẹni kò tẹ́ yín lọ́rùn ìpè ká bọ́ kúrò lóko ẹrú. Mo kí yín ọ̀gá, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ìjà tí ẹ gbé dání, ẹ ní fọmọ jà, bẹ́ẹ̀ ni ẹ ní fàyà jà. Gbogbo nǹkan ìní tó ń dùn, tó ń dùn mọ́ yín nú, ẹ ní kò ní bá ìjà yín lọ. Mo gbà ládùúrà àtẹ̀yìn àti bàbá Ìgbòho Òòṣà àti Professor Banji Akíntóyè àtàwọn leader, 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 leader tó kù pé ẹ máa kó wa délẹ̀ lérí o. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, bàbá Professor Banji Akíntóyè, mo gbà ládùúrà a máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ̀ ní sọnù, àní wá yín tì, ẹ máa kó wa délẹ̀ lérí. Mo kí yín sà bàbá, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ ni wá kí olórogún number one, the CSI, olóyè Májàsọ́lá, Bàmí Ìgbòho Òòṣà. Mo kí yín, ẹ káàsán, ẹ kú kó lè dá, ẹ kú ìjà tí ẹ̀ ń jà fún wa, ẹ kó wa délẹ̀ lérí. Wọn ò ní fẹ́ lòmíì ṣe yín, Ìgbòho Òòṣà, wọn ò ní fẹ́ lòmíì, wọn ò ní fi ṣe yín. Gbogbo èèyàn wa, ẹ bá wa share ètò yìí bí a fẹ́ bí a kọ̀. Olóyè Ìgbòho Òòṣà, òun ni ẹni tí ó lè kọ́ wa bí Jésù ṣe kọ́ àwọn ọmọ Israel bí wọ́n ti ń ja ogun lọ́jọ́ kìíní àná. Ẹni tí Ọlọ́run rán ní Ìgbòho Òòṣà tó lè kọ́ wa bí àwọn leader wa ọba tí kàn gba bàbá yẹn láàyè kí bàbá wọlé wá, kí bàbá wa kọ́ wa bí a ṣe máa defend ilẹ̀ wa, bí a ṣe máa gba ilẹ̀ wa. The best thing nìyẹn tí a ní nsìn. Bàbá wa Abiola King, King Abiola, ẹ káàsán, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ bá wa share, bí ẹ ṣe ń share, ọwọ́ tí ẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí o, ẹ ní fi gbọ́mọ sí mi, ní wá yín tì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, àní wá yín tì sẹ́ ẹ̀, àárí yín pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ pẹ́ fún wa. Àmọ́ lóore bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ tí à ń sọ nígbà míì ó lè dàbí pé èèyàn mọ nǹkan tó ń sọ bọ̀ létí àwọn tí wọ́n mọ̀ gbọ́, tí wọ́n mọ meaning ohun tí wọ́n ń pè ní òmìnira, tí wọ́n mọ meaning self determination, wọn ò ní sọ pé kò sí ẹni tá a sọ pé ìranù là ń ṣe fún àwọn tó bá mọ iyì ẹ̀ ní o. Special announcement, special announcement. Ẹ já gbọ́ ọ̀rọ̀ ìkan lára àwọn bàbá wa tí a jọ wà nínú ṣọ́ọ̀gù tí gbogbo èèyàn á ti mọ̀. Tẹ́ bá ti ń gbọ́, ẹ ti mọ ẹni tí mò ń sọ. Special announcement fún gbogbo àwa tí a wà fún gbogbo àwa tí a wà nílé. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, anytime tí mic bá off, tẹ́ ẹ gbọ́ mi mọ́, ẹ jọ̀ọ́, mo ti connect mic bẹ́ẹ̀ bọ̀, ó lè off at any time, a ní ná much lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kọ̀ signal sí mi, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá bá a gbọ́ ọ̀rọ̀ bàbá wa tí mò ń sọ yìí, ẹ má bá wa ká lọ.
Kéré o.
Gbogbo ọmọ Yorùbá àti Yorùbá Nation lápapọ̀, kéré o, kéré o. Gbogbo ọmọ Yorùbá àti Yorùbá Nation lápapọ̀, wọ́n ní kó nílé gbọ́ kó sọ fún toko. Wọ́n ní wí fún yín o. Wọ́n ní kí toko gbọ́ kó sọ fún nílé o. Wọ́n ní kí èrò wájú gbọ́ kó sọ fún tẹ̀yìn. Wọ́n ní kí ará àdúgbò gbọ́ kó sọ fún aráàlú. Ọmọ Yorùbá Nation àti Yorùbá lápapọ̀, ọ̀gá DSS ó ti pariwo síta, ó ní kẹ́ defend ara yín o. Nàìjíríà ò ní ìbọn tó lè fi defend yín o. Nàìjíríà ò ní ohun ìjà tó lè fi defend gbogbo yín o. Wọ́n ní kẹ́ defend ara yín against Fulani henchmen. Tó bá ń pa yín, wọ́n ní kẹ́ yín náà pa wọ́n o. Kò sí pé Fúlàní kan wá fi màálù jẹ oko nílẹ̀ Yorùbá mọ́ o. Kó nílé gbọ́ kó sọ fún toko o. Bó jẹ́ bọ̀n, bó jẹ́ àdá lọ́ra, bó jẹ́ oògùn tó lè ṣe láṣẹ. Wọ́n ní a gbọ́dọ̀ gbọ́ pé Fúlàní pa ọmọ Yorùbá mọ́ o. A gbọ́dọ̀ gbọ́ pé Fúlàní pa ọmọ Nàìjíríà kan mọ́ o. Ọ̀gá DSS tó ń ṣe àkóso security, òun náà wọn ò lè secure yín o. Wọ́n ní kẹ́ lọ defend ara yín o. Ló mọ̀ wípé o fẹ́ mú ìyànkan lọ bọ́lọ́pàá mọ́. Ló mọ̀ wípé ẹ wọ́n ti kọ́ màálù jókòó mi o. Ẹ pa wọ́n, tábà pa yín. Ẹ dìde ogun gbọ́, defend ara yín. Fúlàní are cockroach. Chase them away from your land, from your village, from your neighborhood, from your surrounding. Chase them away. Fulani must go. Fulani bandit must go. Fulani terrorists must go. Ẹ defend ara yín. Wọ́n ti ń pa yín látijọ́ yìí. Ẹ pa wọ́n náà. Ẹ pa wọ́n. Ẹ pa wọ́n. Ṣèbẹ́ náà wá. Ẹ lọ́pàlá. Ẹ lójú. Ẹ ríran ni. Wọ́n ní ọ̀gá DSS ní ká má sunkún egbére mọ́. Defend yourself. You have been given power by security authority to defend yourself. Defend yourself. Defend yourself. In case of other people who does not understand Yoruba, you have been given power by DSS boss to defend yourself. Defend yourself. Nigerians youth, defend yourself. Nigeria adults, defend yourself. Nigeria elderly, defend yourself. Defend yourself. No more news. Fulani come to my house. Fulani kidnap me. Fulani hit my crops. And Fulani do this. Fulani do that. Kill them. Kill the cockroach. Kill the bandit. Kill the terrorists. Whoever disturbing your peace, kill them. Rise up and kill the cockroach. Defend yourself. Up Yoruba Nation. Up Yoruba Nation. Jí má sùn mọ́. Jí má sùn mọ́. Jí má sùn mọ́. Thank you.
Ọ̀rọ̀ ni gbogbo wa ti gbọ́. Ibi tí ó máa end sí òun ni gbogbo wa ti gbọ́ yẹn o. Fún àwa tá a sì ń retí ìjọba kan tó fẹ́ defend wa, ibi tó máa end sí nìyẹn o. A máa defend ara wa ní Àwa fúnra wa la máa defend ilẹ̀ wa. Àwa fúnra wa la máa defend the life and property tó belong sí ilẹ̀ Yorùbá. Kò sí gómìnà kankan tó máa defend wa, bẹ́ẹ̀ ni kò sí senator kankan tó máa defend wa. Àti defend ara wa yẹn, àwa fúnra ara wa, ọwọ́ ara wa ló wà. K'everybody lọ gbáradì, k'everybody lọ ṣe kíni, k'everybody lọ gbáradì. Enough is enough, enough is enough. Everybody, ẹ já lọ prepare. Ó jẹ́ sáàmù ló mọ̀ ọ́ kà, tó mọ̀ pé ó lè, tó bá mọ̀ pé òun náà ló lè yọ ẹ́, lọ kà á. Ohunkóhun tí ìwọ bá mọ̀, ó jẹ́ Bíbélì ni, ìwọ ló mọ̀ nǹkan tó lè defend ẹ, ìwọ ló mọ̀ nǹkan tó lè fi defend ara ẹ. Ó ń bọ̀ ń bọ̀ tí gbogbo wa ń pariwo láti òye ọjọ́ yẹn, ó ti dé nsìn. Yes, wá kù sí èmi àti ìwọ lọ́wọ́ bí a ti máa jẹ́wọ́ ọmọ kọ Yorùbá fún Fúlàní. Enough is enough, enough is enough. Eléyìí tí wọ́n pa wá, ó ti tó. Gbogbo yín tẹ̀ ń lọ wájú governor's office, tẹ̀ lọ ń protest, ẹ̀ nídìí ẹ̀. Ẹ lọ, ẹ jẹ́ ká lọ arrange ara wa lé àdúgbò sádùúgbò, ojúlé sójúlé. Ẹ já ṣe bí a ṣe máa defend ara wa. Bí a fẹ́ bí a kọ̀, àwa fúnra ara wa la máa ṣe kíni, la máa defend ara wa. Ẹ má bá wa ká lọ, ẹ tẹ́ wà lórí ètò.
Ìran Yorùbá ò, ẹ fúnra. Ìran Yorùbá ò, ẹ fúnra. Báńṣà kò fúnra, ó já síná. Àjà ò fúnra, ó ajá jẹ́. Onílé tí kò bá fúnra, olè ní yòókù. Ṣebí òwe àwọn bàbá wa náà ni o. Ìran Yorùbá ò, ẹ fúnra. Ìran Yorùbá o, ìran mi, ìran tó dára nínú àṣà àti ìwà. Ká tètè jí gìrì lójú oorun tá ń sùn, kómi má bà tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Ìran Yorùbá ò, ẹ fúnra. Bó bá jẹ́ pé ló ń jà wá tàbí àṣàsí tàbí ègún kan, Olúwa gbà wá o, ṣàánú fún wa àwa ìran Yorùbá. Olúwa a bẹ̀ ọ́ o jàre. Ìran Yorùbá, bí a gbàgbọ́ bá ò gbàgbọ́, a ò ní ṣọ̀kan, ẹnu wa kò kórì. Ó rú mi lójú, ènìyàn tó bá ti wà lókè nínú wa kò ní fẹ́ kọ́mọ Yorùbá mìíràn kó gòkè. Àwọn tí kò sì tí gòkè nínú wa, ọ̀nà láti já ẹni tó wà lókè lulẹ̀. Eré burúkú yẹn ni Yorùbá máa sá. Ohun tí mò ń sọ yẹn, ẹ̀yin ìran mi, àwọn tírú ogun yìí ti jà ló lè sọ. Títí délùú onílùú làwa Yorùbá láti ń ṣàkóso.
Ẹ káàsán, Mr. Tèmídayọ̀. Ẹ mú kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa gbọ́ lé share button. Ọwọ́ tẹ fi ń tẹ̀, ẹ ní fọwọ́ náà, ẹ ní fi gbọ́mọ sí. Kí ló jẹ́ kí n play orin bàbá Òjó Adé lọ́sàn-án yìí ni wípé bàbá Òjó Adé, wọ́n jẹ́ ẹni gan tí mo like. Mo like bàbá yẹn, mi mọ àti nínú àwọn tó ń kọ orin Christian. Mo like bàbá yẹn, ó kọjá bẹ́ẹ̀. Mo like bàbá yẹn gan gan, mi mọ mi kò mọ̀dí. Mo like bàbá yẹn, ṣùgbọ́n látọjọ́ tí bàbá ti ń kọrin, Nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí i pé bàbá máa ń sọ wípé kó máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà bọ́. Ẹ wá wo orin eléyìí tí bàbá yìí release lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ gbọ́ nǹkan tí ó sọ ń bẹ̀, ẹ gbọ́ nǹkan tí bàbá sọ, tó túmọ̀ sí wípé ojú bàbá gan ti là pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Bàbá gan ti já sí wípé ah, àfi tí àwa Yorùbá, àfi tá a bá wake up. Bàbá tún sọ wípé ká fúnra. Bàbá pa òwe, àwọn òwe kan nínú orin yẹn. Ọlọ́gbọ́n ló máa ń yé o, ìran òmùgọ̀ kò lè yé ìran òmùgọ̀ láéláé. Ẹ já máa ẹ̀jọ́ orin yẹn lọ, nítorí pé orin yìí a lè máa ó lè máa dàbí pé kí là tún gbé wá lọ́sàn-án yìí. Message wà ní orin yẹn fún ọmọ Yorùbá. Ẹ já fúnra, ọ̀rọ̀ ńlá ni.
Ṣàkóbá ńlá fún ara wa. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá, ẹ̀yin ìran mi. Yóò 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 Yorùbá ro. Bí ẹ̀yà mìíràn bá fẹ́ fogun ja Yorùbá, wọ́n máa yà wá lẹ́nu. Yorùbá ara wa náà ni wọ́n máa rán sí. Bí wọ́n bá ti rówó, wọn ò ní bojú wẹ̀yìn. Wọ́n tilẹ̀ jíṣẹ́ yẹn ju bí a ṣe rán wọn lọ. Ṣé a kò gbàgbé ikú Àbáṣà tó gbọ́mọ Yorùbá kan tó jẹ́ obìnrin tí wọ́n fìbọn pa lágbègbè kan nílùú Èkó? Ikú obìnrin èyí dùn gbogbo ènìyàn. Ṣùgbọ́n nígbà tí àṣírí ọ̀ràn fojú hàn, ènìyàn tó ṣàgbódegbà tí wọ́n fi rí pa, Yorùbá kúkú náà ní gbogbo wa la mọ̀. Àìlóǹkà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká ò lè sọ. Òwe Yorùbá náà ló sọ di mímọ̀ wípé adìyẹ kì í jẹ ìfun ara wọn. Ṣùgbọ́n bó bá jẹ́ nípa tàwa Yorùbá, adìyẹ ara wa ti ń gbéra mi. Ìran mi Yorùbá o, ẹ̀yà tó dára. Kí a má ṣe gbàgbé orin bàbá àgbà, bàbá Ògúndé, tó fi ṣe kìlọ̀ fún ìran Yorùbá. Yóò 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 Yorùbá ronú o. Ẹ̀yà Yorùbá, ẹ̀kún ogun ńlá mìíràn tó ń bá wa jà. Ogun Haúsá kọ́ o, kì í ṣogun Ìgbò. Ogun àwa fúnra wa.
Ṣé gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ lẹ́rìn? Bàbá ní kò ń ṣe ogun Haúsá, kò ń ṣe ogun Ìgbò kọ́ ni ogun tá à ń jà. Ogun ẹ̀rín ara wa ni. Mo ti máa ń sọ lórí program látọjọ́ tó ti pẹ́. Tó bá jẹ́ pé ọ̀wọ́n ọba wa tí wọn ò tara wọn fún Fúlàní, tọ́wọ́n leader wa tí wọn ò tara wọn fún Fúlàní, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, kò lè ná wa lé oṣù kan. Bí Fúlàní ṣe pọ̀ nílẹ̀ Yorùbá tó lè ní, kò lè pé oṣù kan tí a fi máa finish gbogbo wọn. Ṣùgbọ́n ogun ẹ̀rín ara wa ń kọ́. Ṣé ìṣòro ni ìṣòro tó ń fà wá lọ́wọ́ sẹ́yìn tí òpin dẹ̀ máa dé bá láìpẹ́ láì jìnnà? Ẹ máa bá wa ká lọ.
Òun lè èrè kí ló ṣe dé wa ká sọ́dọ̀hún ìríra tí kò yẹ láti gbọ́ láàrin ènìyàn gidi.
Ṣé ń gbọ́?
Ọba Yorùbá mìíràn bó fẹ́ bá ìlú sọ̀rọ̀, èdè òyìnbó lọ́ba ìlú á máa sọ. A ó ti ṣèyí sí ìran Yorùbá. Fún àpẹẹrẹ, bí ènìyàn mẹ́ta bá bá ní aáwọ̀ alámi láàrin ara wọn, Haúsá kan, Yorùbá kan pẹ̀lú Ìgbò kan. Bó bá ti jẹ́ Haúsá, ọlọ́pàá ni wọ́n bá. Haúsá ló kàn kí wọ́n á dàbólẹ̀. Bó bá sì tún wá lọ jẹ́ ọlọ́pàá Ìgbò, lẹ́sẹ̀kẹsẹ̀ èdè tiwọn náà máa sọ. Ṣùgbọ́n jẹ́ kí ọ̀rọ̀ dórí ọmọ Yorùbá, òyìnbó òfò ni wọ́n máa dàbò.
Ó ga o. Ọ̀rọ̀ ni a ti gbọ́ lẹ́nu Evangelist Òjó Adé, bàbá ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n ilé ìtàn ti sọ yìí náà, kò sí bọ́n yẹn tó fẹ́ sọ ju báyìí lọ, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, bàbá máa ń kọrin, wọ́n á ní ká gbàdúrà fún Nàìjíríà, ká gbàdúrà fún Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí ojú bàbá ṣì ń sìn, bàbá wò pé ilé ni ìsinmi. Bàbá wò pé orílẹ̀-èdè ti Yorùbá òun gangan gangan ní kókó, nítorí pé bàbá ti fi òwe, bàbá ti fi sọ̀rọ̀, bàbá tó rán wa létí orin bàbá Ògúndé. Bàbá fi ọ̀rọ̀ òwe lóríṣiríṣi, bàbá fi sínú orin yìí, tínú mi dùn sí gan. Ọmọ Yorùbá, ìlà tó ń dúró dè, ilé yá o, ilé ṣe kí ni, ilé yá, ilé ṣe kí ni, mo ní ilé yá. Ẹ máa bá wa ká lọ lórí ètò tọ̀sán yìí.
The Middle Belt is bleeding, bleeding, bleeding. I do not have a village anymore because of Fulani herdsmen. Every day, Fulani herdsmen are unaliving people. My mother, we could not bury my mother. When my mother died, we had to give it 2 fucking months because the whole village was surrounded by Fulani herdsmen. Kogi is gone. Benue is gone. Every day, Agatu people are running from their village because Fulani herdsmen are attacking them. 2 months. When we met my mother, we went to the soldier with the police. We did not stay. My mother is an important human being in that village. The first woman to earn an educational degree, the first woman to go to college of education in her village. So when she died, you will expect that the whole crowd will be sitting by my mother's grave. But what did we have? When we came, the village was gone. Nobody was there. Only few people had gone and they were waiting for us. And if not for tradition that the body must return back to the ancestors where the ancestors are, we would have not buried my mother in the village. We came, the grave was already dug. We put my mama inside grave, prayed, and we got out of the village immediately because we heard the Fulani herdsmen were coming. But Uromi 16, you guys are defending hunters. You say the gun is licensed. They went from Katsina to Port Harcourt to hunt. So you can go from Katsina to Port Harcourt to hunt. In the state of Port Harcourt give those hunters an allocation site for them to hunt.
Tell them, àwọn wèrè.
Do they have approval from the Port Harcourt state government for them to hunt in Port Harcourt?
Àníṣe Nàìjíríà ti kún ìlú rádaràda.
Their state in the
Yorùbá nation is the solution. Let everybody go.
And the Middle Belt to do whatever Fulani herdsmen must stop.
Everybody máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
The government must stand up.
Irú èèyàn kan.
The Middle Belt is gone.
Àtẹ̀nídà gọ́ọ̀mẹ̀ntì wọn mọ́, kí everybody máa lọ kàkà ìjọba ṣe.
Come and attack people and unalive them and steal their properties. When did we get to that point? If you're fighting for Uromi 16, you must fight for the justice of the Middle Belt. You must fight for the justice of
Ẹ ṣé gan ni. Gbogbo wa la ti gbọ́ nǹkan tí arábìnrin yẹn sọ. Kí èèyàn dẹ̀ kú lẹ́rìn ìlú, kí wọ́n má lè ṣe òkú ẹ̀. Ìyá ara ẹ̀ ló ń sọ yẹn o. Bàbá wa Ọládàpọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀. Ẹ bá wa share ètò yẹn, ẹ jẹ́ kó lọ fà ìjọ. Ẹ bá wa share, ẹ bá gbọ́ share button bí ẹ ti ń tẹ̀ ẹ. Mo gbà ládùúrà, ọwọ́ tẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí ẹ, ọwọ́ tẹ fi ń comment ẹ ní fi gbọ́mọ sí o. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣé gbogbo wa ti wá mọ ìdí ìsìn tó yẹ ká gbáradì? Ìwọ tí o ò bá lè wálé fún night vigil tó ń bọ̀, tí o ò lè wá sí Nàìjíríà láti wá darapọ̀ mọ́ wa, gbogbo èèyàn kọ́ ló máa wá, bọ̀ wọ́n tá wá, wọ́n á wá. Ìwọ tó bá lè wá, ohun tí o bá lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́, pé àwọn leader tó wà ní ìṣàjẹ́ ẹ jẹ́ kán mọ̀ pé òkè ohun báyìí ni mo ní láti fi ran ìrìn àjò tí a fẹ́ rìn, ohun báyìí ni mo ní láti fi ràn lọ́wọ́. Òmìnira ò ń ṣe ọ̀fẹ́ o, kò ń ṣe ọ̀fẹ́. Wọ́n dẹ̀ ní ẹ kú iṣẹ́ báyìí, wọ́n ní òun ló ń ṣe kí ni, òun ló mú orí oníṣẹ́ yá. Ẹ ran ìrìn àjò lọ́wọ́. Àwa ò tọrọ owó lọ́wọ́ yín o. Àwọn tó wà ní ìṣáàjì ìrìn àjò yìí, ẹ bá wa pè wọ́n.
Tẹ́ ẹ̀ bá mọ nọ́mbà wọn, ẹ pè media tẹ́ bá mọ̀, máa fún yín ní direct contact tí ẹ máa fi tẹ́ ẹ fi ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, òmìnira òun ṣọ̀fẹ́, gbogbo wa la mọ̀. Gbogbo yín tí ẹ dẹ̀ ti ṣọwọ́ náà, ẹ̀ náà ní tán lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ dẹ̀ ṣì ń gbèrò láti ṣọwọ́ náà, ẹ̀ àníwá yín tí ẹ ṣe gan ni. Ẹ ní náà kan tán kí mi tó wọlé. Ẹ ṣe gan ni.
Ṣáwọn ọmọ ẹbí kó gbá ṣé tó kún bá wọlé Yorùbá sáwọn ọmọ.
In fact, this man, God bless you. Ṣé rí yẹn, nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n fail láti realize ni pé tí a bá ń sọ̀rọ̀ Jésù, à ń sọ̀rọ̀ Muhammad, à ń sọ̀rọ̀ Odùduwà, à ń sọ̀rọ̀ Aristodemus, all those great great people, à ń sọ̀rọ̀ Ṣàngó, à ń sọ̀rọ̀ Ògún, à ń sọ̀rọ̀ Ọya, à ń sọ̀rọ̀ all the great great people, nǹkan tí àwọn èèyàn wa tán fail láti realize ni pé Sunday Igboho ni ẹni tí Ọlọ́run rán sí àwa gẹ́gẹ́ bí Jésù ti wà ní ilẹ̀ Yorùbá for this present time. Mo lọ, mo wádìí bọ̀bọ̀ ẹ̀ ní Sunday Igboho. He is, ẹ gbàgbé pé you are just looking at it pé ẹ you know ẹ èèyàn ni ẹ Sunday wo tọ́ọ̀gì ni àmọ́ kíní kan. Don't ever in your life. He is a messenger of God sent to Yoruba land for our race deliverance. Olọ́lọ́run irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó kàn jẹ́ pé bẹ́ẹ̀. In fact, tí Sunday Igboho bá kú, tó bá parí mission, iṣẹ́ tó wá ṣe yìí, tọ́lọ̀ wá rán ṣe yìí láti gba Yorùbá sílẹ̀ yìí, ó máa ṣe o. Ẹ gbàgbé bó ṣe lọ, ó máa accomplish ẹ̀. Tó bá wá lọ tán, ńgbà ilẹ̀ tó wá máa mọ how great that man is, how great kìíní yẹn ń bá fún àwọn Fúlàní. Just like you have said, tí Sunday Igboho bá wọlé ní èlò ọmọ, gbogbo wọn máa kánlẹ̀ ni. Ṣé ẹ̀dẹ̀ rí gbogbo àwọn tó ń bínú ẹ Sunday wo ni kìíní kan? Ìlara ni. Ìlara ni. Nígbà tó ọmọ Gani tó ń sọ ńgbà yẹn lóòótọ́, àwọn Gani Adams ẹ kán tó àwọn lẹ́ẹ̀kan jẹ́ káwọn jọjà. Do you need to fight Sunday Igboho? Má worry, má bá Sunday Igboho ẹ bó lágbára. Sunday Igboho wo ni? Má worry, lọ face àwọn Fúlàní.
Aso.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Sunday Igboho, ẹ Sunday Igboho ṣe kinní kan, ìwọ má worry. Ṣó ti gbọ́ àti gbọ́ ẹ Sunday Igboho ọ̀lẹ ní ẹnu ní ó fẹnu jáwáyà, mo gbà fún ẹ, má worry. Sọrí nǹkan tí Sunday Igboho ṣe yẹn, ìwọ kan lọ ṣe one quarter ẹ̀. Mi ní kó ṣe gbogbo ẹ o, ìdá kan nínú ìdá mẹ́rin ẹ̀, go and try it. Kò wá mọ̀ pé ẹ Jésù ẹ kò wá mọ̀ pé Jésù ń ṣe Yorùbá, ọmọ Júù ni. You will know, and that is the thing. Ẹni bíi tiẹ̀ lọ́lọ́run máa ránṣẹ́, and God doesn't use, Ọlọ́run ń lo àwọn, God doesn't use the established, the professors, the knowledgeables. Ọlọ́run máa ń lo things that are inferior, things that are not worthy to confuse the people, to láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ni Ọlọ́run alágbára. Ọlọ́run ń lo àwọn èèyàn gàgàgàgà tẹ́ ẹ̀ máa ń gbójú. Ọlọ́run ń lo àwọn Abíọ́lá kankan, Ọlọ́run ń lo àwọn yẹn, Ọlọ́run ń lo àwọn Ọbásanjọ́, àwọn èèyàn bíi Sunday Igboho tẹ́ máa wò pé àbọ̀bọ̀ ẹ̀ mo mọ̀ náà, ṣé òun sọmọ kápẹ́ńtà ni? Àgbẹ̀dẹ ló ń ṣe náà, ẹ̀ tó máa ń tọ́kadà ṣe agbèrò ẹ̀hẹ́n ìtẹ̀sí máa mọ̀ wípé he is a messenger of God sent to us. Àwọn mo fi Ọlọ́run bẹ̀ yín, ṣẹ́rí àwọn olóṣèlú, ẹ fi wọ́n lẹ̀ o. Gbogbo àwa tá a jẹ́ nǹkan yìí ń gbé, tí ò bá jẹ́ nǹkan kan tó jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbáyà Sunday Igboho. Òní Ọlọ́run sì ràn wá o. Read his history. Kò ṣe tó nǹkan tí Sunday Igboho ṣe. Ṣé rí nǹkan tí Ọlọ́run fi máa rán òjíṣẹ́ ẹ, tọ́lọ́run fi máa rán òjíṣẹ́ ni pé òjíṣẹ́ tí Ọlọ́run máa rán, Ọlọ́run máa rán èèyàn sí ìran ni. Jésù Kristi nìyẹn. Ògán dídì sọ ni wípé Ọlọ́run rán òun sí lost sheep of the house of Israel. Òótọ́ kẹ̀mọ́ tara ní èmi ò gbàgbọ́ lẹ́rọ nígbàgbọ́ lẹ́rọ ní abala gbàgbọ́ kìnìkan kìnìkan àtàché ẹ àtàché là ń ṣe. Àwọn ọmọ Israel Ọlọ́run rán Jésù sí. Ẹ má jẹ́ àtàrà wa gbogbo àti ẹ all tribes and tongues, àtàché gbogbo wa ń ṣe.
Gbogbo àwọn pásítọ̀ Adébóyè yẹn, Ọlọ́run rán wọn sí Yorùbá, Ọlọ́run rán wọn sí ìran wa. Ẹ gbàgbé o, àwọn kan ṣe business tí wọ́n ní o. I was shocked nígbà tí Fúlàní pa èèyàn, pásítọ̀ Adébóyè ò jáde báyìí kó sọ̀rọ̀.
A ṣe wá sọ̀rọ̀.
Nígbà tí Israel àti Palestine tán bẹ̀rẹ̀ ogun wọn, pásítọ̀ Adébóyè ṣe fídíò pé òun ẹ àwọn wà behind Israel, àwọn máa máa pray fún Israel. Can you imagine? Ṣé Israelite ni? Ṣáwọn ọmọ ẹ lè kó gbá? Ṣé tógun bá wọlé Yorùbá, ṣáwọn ọmọ Adébóyè wọn lè kó gbá kan lọ sí Israel? Ṣé máa fún wọn citizenship? Ṣé tí àti jẹ́ kó gbé Israel?
Ibi tí à ń lọ nìyẹn. Ẹ mọ̀ pé gbogbo ìgbà la máa mú VN bàbá yẹn tí a máa mú wá, torí pé ọ̀rọ̀ pọ̀ nù VN tí gbogbo wa ń gbọ́ yẹn. Jésù Kristi, Israel ni Ọlọ́run ọba rán sí. Ẹni tí Ọlọ́run ọba rán sí ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ti kọ́kọ́ ti rán ẹnìkan, ọwọ́ ara wa la fi pàdánù lọ́jọ́ kìíní àná, òun ni Tàfá Adéoyè. Ọmọ Yorùbá, ìwọ tó bá mọ ìtàn, lọ bèrè ìtàn Tàfá Adéoyè. Kò sí nǹkan tó fi yàtọ̀ sí Ìgbòho, exactly gbélé náà ni. Mi ìmọ̀ nǹkan tí bàbá yẹn fi yàtọ̀, ṣùgbọ́n fúnra wa la mú Tàfá Adéoyè tí a pàdánù fúnra ọmọ Yorùbá. Former gidi kan méjì ọmọ ṣáà wọn pé army ṣáà ni ẹni tó pa Yorùbá, bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé family ẹ̀ dẹ̀ ṣì wà lára àwọn tó ń control àwọn state kan di ọ̀la. Ìgbà tó wá pa Tàfá Adéoyè, ṣóun náà ò kú mọ́ ni? Ta ni ò ní kú? Ṣèbó náà ti kú sí, ó ti lọ. So ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé Ìgbòho Òòṣà, Jésù Kristi ti wá nílẹ̀ Yorùbá ni, ẹni tí Ọlọ́run bá rán ni. Ohun kọ́kọ́ ò gbọ́dọ̀ ṣe Ìgbòho Òòṣà. For your information, ọmọ Yorùbá, ohun kankan a gbọ́dọ̀ jẹ́ kó ṣe Ìgbòho Òòṣà. Tí a bá ti gbà fún, à ń ṣera wa ni o. Ẹni tí Ọlọ́run rán ó yàtọ̀ sí ẹni tó ń gbọ́ tó yà o. Mo gbọ́ mo yà yàtọ̀ sí pé ìwọ ni mo rán lọ deliver ìlú yìí. Muhammed ti wá nílẹ̀ Yorùbá, tèmi á máa bá wọn pè ní májàsọ́lá, tí a dẹ̀ máa ní díẹ̀ nígbà tá a bá dénú ìlú wa, a máa ní díẹ̀, yes, à á nájọ́ tó yẹ pé a fi máa a ní máa lọ bí iṣẹ́. Mo yìí máa ń sọ, a gbọ́dọ̀ máa celebrate bàbá yẹn tá a bá ti délẹ̀ lérí, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ jẹ́ àdébẹ̀ náà. Ìgbòho Òòṣà, a gbọ́dọ̀ gbà fún bàbá yẹn, torí pé mo ti ń rìn, mi ò rírò èèyàn bíi bàbá yẹn rí. Ẹ̀já gbà fún. Ẹ̀yin lídà Yorùbá, ẹ bá bàbá Tinubu sọ̀rọ̀, kán pe Ìgbòho Òòṣà wálé, kí Ìgbòho Òòṣà wá kọ́ wa bí wọ́n ṣe ń ja ogun. Ọjọ́ kìíní àná, Jésù Kristi kọ́ àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe ń ja ogun ni. Ẹ má jẹ́ kán máa fake wa, ẹ má jẹ́ kán máa tàn wá. Jésù Kristi kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe kíni, bí wọ́n ṣe ń ja ogun ni. Ìgbà tí ogun Gaza àti Israel tó bẹ̀rẹ̀ ní last year, Israel ò ṣe lọ mú Bible tí gbogbo wọn ń parọ́ pé Jésù ńkọ́, Jésù ńkọ́, wọn kò ṣe lọ mú Bible kọ́ fi defend ara wọn, kọ́ máa ka ọ̀rọ̀ inú Bíbélì. Ó ṣe jẹ́ pé ọkọ̀ àti àdá àti ìbọn àti gbogbo ẹ̀ ni wọ́n lọ ń gbé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń bọ́ǹbù everywhere dànù. Ohun tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí Ìgbòho ṣà, ẹ jẹ́ kó kọ́ wa bí a ṣe máa defend ilẹ̀ wa, tó jẹ́ pé Yorùbá máa wà lára ìlú in the whole world tí ò ní sí ogun kankan tí a wá tí a lè borí wa. Àṣírí wọ́n tó bá yé ọlọ́gbọ́n ló yé o. Bẹ́ẹ̀ ni, ọlọ́gbọ́n ni ọ̀rọ̀ mi ó máa yé lẹ́rìn yẹn. Tí Ìgbòho Òòṣà bá kọ́ wa bí a ṣe máa defend ilẹ̀ wa, Tẹ̀yìn leader wa tẹ fún ní support. Mo wá ń wo bí mo wá wo bàbá ẹ̀dẹ̀ kan tó fẹ́ sọ pé òun àtọ̀húnrìnwá kan, tá a sọ pé òun Fúlàní kan ńgbà tá a bá dénú ilẹ̀ wa, tá a sọ pé òun fẹ́ wá máa jíyàn gbé. Ìlú wa máa wà nínú ìlú tí the best country the whole world, tó yẹ pé kò sí ogun tó bá ń bọ̀ tá à ní máa borí ẹ̀. Kò sí o, gbogbo ìlú la máa bẹ̀rù wa. Ẹ fi dán Ìgbòho wò, ìjọba ẹ fúnra yín náà, ẹ mọ̀ orí èèyàn tó jẹ́. Yes, ẹ mọ̀ bàbá yẹn náà, ẹ mọ̀ bàbá yẹn. Ẹ kàn ń ṣojú ayé ni nítorí ohun tí property tí gbogbo yín kó jọ. Já gbọ́ orin aládùn ìjọ. Ẹ̀yin gbogbo ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ n kí bàbá mi Akínwùmí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni sà. Ẹ bá wa share ètò, ẹ jọ̀ọ́. Ọwọ́ tẹ fi ń share, ẹni fi gbọ́mọ sí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá wa share.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ọjọ́ kan ló ń tọ́ gbà. Ìyà tó jẹ mọ́ fọ́jọ́ pípẹ́ bí ó pọ̀ mọ́ fún ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ bí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni, Ọlọ́dún tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí á rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní jẹ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù ojíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùmarè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè sí ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè sí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ.
Àṣẹ. Ẹ bá wa type àṣẹ, àṣẹ, àṣẹ. Gbogbo àwọn tó fẹ́ fi wá negotiate 2027, tó fẹ́ fi wá dé ipò, tó fẹ́ fi ẹ̀mí ọmọ Yorùbá, tó fẹ́ fi kàkáǹtì, ẹ máa bá wa ṣe àṣẹ sí.
Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ.
Àṣẹ.
Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ.
Àṣẹ.
Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ.
Àṣẹ.
Ẹ jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká jìjà ní tọkàntọkàn kí àwọn alálẹ̀ ó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ṣé.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá.
Fún ìwọ ọmọ Yorùbá, ìwọ ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá tí o sì ń sọ wípé o fẹ́ fi wá negotiate 2027, mò ń sọ fún ẹ o, o ò lè mọ́jọ́ ọjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, gbogbo yín tẹ́lẹ̀ fẹ́ fi wá lọ máa negotiate, tẹ́lẹ̀ fẹ́ máa risk life wa, ẹ̀mí yín ò lè rí ọjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, àṣẹ dẹ̀ ti gùn. Ẹ̀mí yín ò lè ṣe kí ni, ẹ̀mí yín ò lè rí ọjọ́ yẹn. Gbogbo yín tí ẹ ń fi life ọmọ Yorùbá tẹ fi ń wá ipò kiri, tẹ fi life ọmọ Yorùbá tẹ sọ́dà life ẹtu inú igbó, ẹ sọ life wa, ẹ sọ́dà ọ̀yà. Ọ̀yà jẹ́ ẹran inú igbó tí ọmọ ẹ̀dá ènìyàn máa ń pa, tí wọ́n máa ń pa jẹ. Ó jẹ́ ẹran inú igbó tí ẹ̀dá ọmọ ènìyàn máa ń ṣe kíni, tí a máa ń pa jẹ. Bẹ́ẹ̀ yẹn ni àwọn olóṣèlú ni wọ́n ṣe sọ life ọmọ Yorùbá dà. Àwọn sọ wípé kí Fúlàní wá máa pa wá, àwọn á lọ òkè lọ́hùn, wọ́n á lọ máa fi wá gba rank, wọ́n á máa gba ipò, wọ́n á máa ṣe kíni, wọ́n á máa gba owó.
Ẹ̀mí yín ò lè rí 2027. Àfi eléyìí tó bá kọ̀ jẹ́ wípé ó ń dá ọgbọ́n lé ẹ̀rín yín, tó jẹ́ pé tó wà pẹ̀lú wa, tó ní mission tó dáa. Ẹni tó bá ní mission tó dáa lára yín nìkan lẹ̀mí ẹ̀ máa rí kíni ló máa rí 2027 nínú yín. Ẹ ní mọ́jọ́ ọjọ́ yẹn, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n á gbèjà wa jà this time around. Àwọn alálẹ̀ sẹ́ àní wọ́n á ṣe kíni, wọ́n á gbé ìjà wa jà. Enough is enough. Pípa tí ẹ pa wá ti tó. Ẹ ní kí Fúlàní wa máa reduce population wa, kí Fúlàní tiwọn kí wọ́n máa pọ̀ sí, àbí tàbí àwọn alálẹ̀ àbí gbogbo ẹ̀yẹn ọ̀dàlẹ̀, àwọn alálẹ̀ wọn á ṣe kí ni, wọ́n á bí yín.
Nísẹ́yìí kò sí Nàìjíríà mọ́ o.
Kò sí mọ́, kò sí mọ́.
Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 láti pé 100 years Yorùbá nation Ẹ wo gbogbo ẹnilẹ̀ Yorùbá ò ní sí, gbogbo ẹni tó sọ bá mi nà wọn lẹ́gbàá.
Wọ́n ti tọ́ lọ.
Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ gbélé Yorùbá ò ní sí mi, bá mi nà wọn lẹ́gbàá. Bó bá jáwọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi, tó bá ní lọ, bá mi nà wọn lẹ́gbàá. Bó bá jáwọn ẹlẹ́ṣà, Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Bó bá dẹ̀ jáwọn gọ́nọ́ọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi, tó bá ní pín, bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ
Jẹ́ kán kúkú ògún o. Àrà kó pa
Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi rú wọn tọmọtọmọ. Ọlọ́run jọ ó dáwọn kánsẹ́lọ̀. Bó lè
Èmi ní àwọn lọ́balọ́ba o.
Tilẹ̀ Yorùbá pátápátá, mi ò yàtú sọ́mọ.
Mi ò ní tẹ̀ mọ́ bá.
Àmọ́ṣá, gbogbo ẹni tó bá gbàgbọ́ lè fún wa. Ẹ ò bàbá, bá mi rú wọn tilétilé. Bá mi pa wọn tọmọtọmọ. Apariwo, a ò fẹ́ Fúlàní mọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n ń dọ́ wa láyà. Wọ́n ń dọ́ wa lọ́mọ. Apariwo, pa ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ lọ́ ṣe ń ní wá lára. Oúnjẹ ti Ọ̀wọ́n gógó fẹ́, ọ̀wọ́n gógó epo.
Ti dà wọ́n gógó.
Àníkan máa lọ, wọ́n gbàgbọ́dé fún wa. Wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá náà, wọ́n pa wá lọ́mọ. Gbogbo yòókù pátápátá.
Wọ́n ti bà
Wọ́n ti bà gbogbo jẹ́ pátápátá. A dẹ̀ sọ pé
A ò wá wọn mọ́ o.
Alẹ́ ìtàn nìkan máa lọ. Bàbá bá mi kọ́ wọn lójú. Gbogbo àwọn tó ní wa lára nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórílẹ̀-èdè tuntun. Buhari pọ̀pì òun làfẹ́.
Ṣéun gbogbo ọmọ Yorùbá pariwo.
Odùduwà Republic làfẹ́ o. Ṣóun gbogbo ọmọ Yorùbá pariwo.
Thunder Film Films and Records.
Ẹ ṣé gan ni ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa fún ètò tèní. Ẹ má gbàgbé láti kàn sí àwọn tó wà ní agbami ètò night vigil wa tí ó ń bọ̀ lọ́nà. Ọmọ Yorùbá, lọ gbáradì, lọ ṣe kí ni, ẹja lọ gbáradì. Ẹja lọ ṣe kí ni, ẹja lọ gbáradì. Èmi báyìí ń sìn ẹ, èmi ò kúkú mọ nǹkan kan. Sáàmù ilẹ̀ Yorùbá lèmi máa ń kà. Sáàmù ilẹ̀ Yorùbá, ọmọ odù tó bí ìwà ẹ̀hún lèmi máa ń kà sínú omi tèmi máa ń mu. Ohun tèmi nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn. Ohun tí ìwọ náà bá nígbàgbọ́ nú ẹ̀, jọ̀ọ́ lọ ṣe o láti fi defend ara ẹ̀, nítorí pé á di woro sí woro ká ó máa ṣe kí ni, á di woro sí woro.
Ọṣẹ́ o, láti fi defend ara ẹ̀, láti fi defend ilé ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ lẹ́ẹ̀kan sí o, tẹ́ ti darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Mo kí yín, ẹ ṣé gan ni, ẹ kúkú lè dá o, àní wá yín tì o, ó dàbọ̀.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media.
Koiki Media, we bring you the world closer to your doorstep.